Tẹ bá ṣọ̀nà tí ni pé báwo lọ̀rọ̀ ẹ̀bẹ̀ ṣe wáyé. Ìṣẹ̀lẹ̀ méjì ló ṣẹlẹ̀. Àkọ́kọ́ òun ni ti pé Ọláìyá bọ́ sí ìhòòhò, ó lọ ṣe àdúrà fún Tinubu. Ìgbà tí mi sì dé, àwọn pásítọ̀ jẹ́ kó yé mi pé Dáfídì ó fi ìhòòhò yin Ọlọ́run, ó fi gbàdúrà fún gbogbo bó ṣe ń ṣe ni ọmọ Paul tó fẹ́ Mikaeli ló bẹ̀rẹ̀ fi ṣe yẹ̀yẹ́. Ó wá ní ìwọ òun fi mí ṣe yẹ̀yẹ́ nígbà tí mò ń yin bàbá mi tó ju bàbá rẹ lọ. Wò mọ̀ pé bí mo ṣe ń ṣe yìí, ó nídìí. Gbogbo ohun tó sọ yẹn, ó wá jẹ́ pé kí ègún bọ́ sórí Mikaeli ọmọ Sọ́ọ̀. Ó yàgàn títí dọjọ́ alẹ́, kò dé bímọ. Ṣẹ́rí ohun tí mo lọ ṣe yẹn, gbogbo ojú tó ń wò mí yìí náà, tí wọ́n bá ṣe mí nírú oore bẹ́ẹ̀, mo lè ṣe fún wọn. Téèyàn bá ṣe oore 1,000 fún mi, bí a ṣe dá mi, ìyá mi ni mo fi jọ, mo máa kí onítọ̀hún bíi 10,000 ni.
N tó tiẹ̀ ní í ṣe pẹ̀lú ẹ̀mí.
Eléyìí ò wá ń ṣe oore jọ́ sóore.
Tá a mọ̀ dúró ṣẹ́jú kan pé àrántí Ọláìyá tó ṣe fíìmù báyìí.
Bẹ́ẹ̀ ni, kidney la pè é, ọba nínú àwọn nǹkan tó burú jù lẹ́yìn Bẹ́ẹ̀ ni, ìyẹn ló jẹ́ kí n ṣe.
ẹ̀yà ara tó burúkú jù ni.
Ṣùgbọ́n gbogbo olólùfẹ́ mi pátá tó bá bínú lẹ́ẹ̀kan sí, bí mo tiẹ̀ láǹfààní àti dọ̀bálẹ̀ sí i, mo tún bá o, ẹ má bínú. Ẹ má bínú. Mo kí ọkùnrin, mo bẹ obìnrin, mo bẹ ọkùnrin, mo bẹ ọkùnrin, mo bẹ ọmọdé, mo bàgbà, ẹ má bínú sí mi.
Wọ́n láwọn ti gbẹ̀bẹ̀ yín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọ èké láwọn ti gbẹ̀bẹ̀ yín, àgbàlagbà láwọn ti gbẹ̀bẹ̀ yín. Onídẹ̀rẹ́bà Túndé ó ní well accepted.
Thank you.
Ẹ̀yin Ibrahim Alimi Mọ́nsálà láti Ghana, wọn làwọn ń wò yín. Gbogbo àwọn olólùfẹ́ yín, wọ́n ní ntọ́lá àyà ṣe o, ṣàṣàlẹ̀ ni tí ò lè ṣe irú mistake bẹ́ẹ̀, kìí sì tí kò sì tí ì di mistake o. Wọ́n ǹjẹ́ ẹ regret ń tẹ́ ẹ ṣe yìí?
Ẹ nípa ẹ̀bẹ̀ àwọn ẹlòmíì tiẹ̀, àwọn ẹ̀bẹ̀ tí mo ṣe yẹn, ó ní Ọláìyá ti regret pé ó campaign fún Tinubu. Mi ò regret pé mo campaign fún Tinubu.
Bẹ́ẹ̀ bá tún l'opportunity ẹ̀ lọ́la ńkọ́?
Tí n bá ní opportunity láti tún ṣe gbogbo ohun tí Tinubu máa fi ṣe àṣeyọrí, tí orílẹ̀-èdè yìí máa fi tùbà, tó máa fi tùṣẹ́, tẹ̀yìn tẹ́ wà lọ́hùn, tẹ́ jẹ́ tẹ́ wà ní in diaspora, tẹ́ máa fi kan sára pé àwọn ti tún orílẹ̀-èdè yìí ṣe, màá tún ṣe. Mi ò regret ẹ̀ rárá. Èyí tí mo bẹ̀bẹ̀ fún ni ẹ̀yin tí ẹ̀ ń fún mi lóúnjẹ, torí ẹ̀yin audience mi lẹ̀ ń bọ́ mi. Tẹ́ bá padà lẹ́yìn mi, bí ìgbà tí omi padà lẹ́yìn ẹja ni. So ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wípé à ohun tí ó mú mi ṣeré, ẹ má bínú tó bá jẹ́ pé ẹ ò fẹ́rù nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú mi, ṣùgbọ́n revelation ni o, ẹ má bínú, ẹ jọ, irú ẹ̀ ò ní wáyé mọ́.
Ganiyu Abiola Hamzat ó ní accepted.
Thank you.
Ẹ̀yin Akeem Sodipe Sodiq Ajibola ọlẹ́ káàbọ̀, ó láwọn kò yín jẹ.
Ẹ ṣé o, thank you very much. Ẹ ṣé
Adá ògo padà sára Ọláìyá.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
bíi mọ̀nàǹkàì.
Mo dúpẹ́ ọlá yín náà ni.
Ìdí tó sì fi rí bẹ́ẹ̀ ni wípé asọ̀rọ̀ dáràn ọ̀rọ̀ náà ní sọ tí fi tán.
Kábíyèsí.
Lálẹ́ yìí, Ọláìyá ní gbogbo ohun tí ó ń rùn lẹ̀ kọ́ lọ sókun gbàgbé.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ púpọ̀ o.
Kọ́ lọ sókun gbàgbé.
Thank you very much, mo dúpẹ́.
Ẹni bí Yorùbá míì bá tún wà ń pòsíṣàn bẹ́ẹ̀.
Ẹ ìdí ni pé mo sọ òfin style rí Tinubu tán díẹ̀. Mo wá tún súnmọ́ àwọn kan tí wọ́n jẹ́ èèyàn mi tí mo pè wọ́n, wọ́n wà lábújá. Gbogbo ohun tó ń le koko yìí, látìgbà tí bàbá yìí ti débẹ̀, mi ò láǹfààní àti lè rí wọn. Ó ní, "Ọláyà, mo wà lọ́fíìsì, tó bá dalẹ́ kó pè mí." Mo wá pè wọ́n. Mo forúkọ bọ àwọn náà láṣìírí. Ọ́lí boy, Ọ́lí boy náà máa ń pè mí. Mo ní à, mo máa ti kó lọ́lí boy, mo máa ti di ọ́lí papa. Wọ́n wá rẹ́rìn. Mo ní, "Ẹ̀sà, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní mi mọ bẹ́ẹ̀ ṣe lè bá mi wà níbi tí ò sáriwo."
Ẹlẹ́fẹ́ record wọn.
Ẹ wọ́n wá ní òkè. Mo ní, "Ṣé mo lè record yín?" Wọ́n ní, "Ah, ṣé mo ń bá yín ṣe tíátà ni?" Mo ní, "Ọláyà máa sọ̀rọ̀ ẹ lọ́jọ́." Mo wà ní, "Ẹ̀sà, kí ni reason náà tí ìlú fi le koko, expectations àwọn èèyàn tí wọn ò fi rí? Ẹ̀yin náà dẹ̀ wà lábújá, ẹ ò wá complain." Ní, "Ọláyà o, ṣé orí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, a lè fi wé ọkọ̀ ojú omi tí ó ń travel, tó wá kó èrò. Ó ní gbogbo èrò yẹn pátá òun lọmọ Nàìjíríà. Ọkọ̀ yẹn gangan ní Nàìjíríà, àwọn èrò yẹn ní gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀." Ó nígbà tó wà ń lọ, ó ní in 200 kilometres ni àwọn captain tó ń bá ń wa ship náà ti máa rí stone lọ́ọ̀kan. Mo ní, "Kí ló ń jẹ́ stone?" Ó ní òkúta ni. Ó ní kíní yẹn bí ice ni ó máa ń form Ohun tó bá form tán, stone náà ń pè nínú terminology tiwọn. Ó ní wọ́n á ti rí oníbọ̀, tó bá ti rí, kò ní fẹ́ sọ fáwọn passengers tó dẹ̀ lómi ní high blood pressure, kó má lọ kú lójijì. Ó ní gbogbo àwọn captain tó ti ń wa ọkọ̀ Nàìjíríà náà máa ń rí stone yẹn, ẹ̀gbẹ́ ẹ̀ náà máa ń gbà. Ó ní stone tí mò ń sọ yìí o, ibẹ̀ ní subsidy wà o. Ó ní stone tí mò ń sọ yìí o, ibẹ̀ ní ọ̀rọ̀ àwọn banking system tí wọ́n dojú ẹ̀rú. Mi fẹ́ dárúkọ past governor Central Bank tó ṣe owó wa dáadáa, Ọlọ́run má gbowó wa jẹ́. Ó ní gbogbo ẹ̀ ní, ó ní òun ló form stone. Ó nígbà tí Tinubu wá débẹ̀, wá ní ok, èmi ò ní gba ẹgbẹ́ stone yìí, torí tí n bá gbẹ̀gbẹ́ stone yìí, ó ti kù díẹ̀ kí mọ́tò má lè, kí ọkọ̀ ojú omi yìí má lè gbàbẹ̀ mọ́. Tí n bá ti lè gbàbẹ̀ kọjá sí i, kò tún sí ọkọ̀ kan tó máa lè gbàbẹ̀ mọ́. Stone yẹn máa ń develop ni, ó máa block.
Tí ọmọ tóbi sí, tí ọmọ
Bẹ́ẹ̀ni. Ó ní tó máa kúkú dúró, ó yá, ẹyọ àáké, ẹja fọ́ stone yìí kí ọkọ̀ Nàìjíríà lè ráyè kọjá.
Kọ́mọ kọjá lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀.
Ó ní Stone ní Tinubu ń fọ́ lọ́wọ́, kò ì bẹ̀rẹ̀ manifesto ẹ̀. Ó ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́, gbogbo àwa tá a wà lábújá yìí á ti pariwo. Ó ní kàńdá wà láàrin wa o, ó lára stone náà ni o. Ó ní ṣùgbọ́n ọláyà, láìpẹ́ láì jìnnà, àwọn èèyàn arẹ́rìn ayọ̀ Nàìjíríà. Ó ní ṣùgbọ́n ẹ ò lè tunu láì gbàwẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ó ní àfi ká gbà ó lá. Ó ní ìpín yẹn ló ń ṣe. Ó ní gbogbo ẹ̀ ló ń rí, ó ló máa ń sọ, ó ló máa, ó ní bí ìgbà téèyàn ń sunkún sínú everyday pé ah, òun débì, ó dẹ̀ rí báyìí. Ó ní Nàìjíríà ti bàjẹ́ jìnnà.
Inú bàbá yẹn náà bàjẹ́.
Ó ló ti bàjẹ́ jìnnà. Ó ní inú ẹ̀ ò dùn rárá rárá rárá, kì í ṣe pé bóyá ó ń happy. Ó ní ṣùgbọ́n àfi kó fọ́ stone yẹn. Tí ò bá, mo ní ẹ̀sà ẹ̀ ṣe jẹ́ kó padà kó má fọ́ stone, kó lè tu àwọn ọmọ Nàìjíríà lára. Ó ní á tu wọn lára, ṣùgbọ́n òjijì ní Nàìjíríà máa stop. Ó ní wọn ní lè san salary. Ó lóun lòun sọ bẹ́ẹ̀ fún yẹn ọláyà. Ó ní wọn ní lè san, ó ní gbogbo òṣìṣẹ́ máa, ó ní wọn ní lè san salary, kò ní sí nǹkan kan mọ́ tó ń jẹ́ Nàìjíríà. Ó ní tí wọ́n bá fọ́ stone yẹn, ó ń torí pé Nàìjíríà ti bàjẹ́, ó ti kó sínú kòtò. Ó ní gbogbo àwọn president yẹn pátá, ah, náà ń pè ní captain.
Adégòkè Ọláìwọlá.
Bó ṣe sọ nìyẹn.
Ó ní, "Igwe, you are welcome, you are highly welcome." Ó ní, "No more problem." Ó ní, "Only God is perfect."
There's no paragon of perfect. Thank you, brother me. Thank you very much. Thank you.
Alhaji White lóun ti see her 70 times because of what Igwe asked for.
Thank you. Thank you.
Ah, àwọn èèyàn kíní ojú pápá ìmọ̀ ti fẹ́ fàyà.
Thank you. Ah.
Yusuf Azeez ní ó lóun kò yín jẹ o. Ó ní ẹ káàbọ̀ sórí ètò.
Mo dúpẹ́ púpọ̀. Ẹ ṣé o.
Mr. Ọláìyá pé wọ́n ní ayé ti tẹ́wọ́ gba ẹ̀bẹ̀ yín.
Mo dúpẹ́.
Wàsílì ló sọ bẹ́ẹ̀.
Mo dúpẹ́ o.
Òkèyọdé Adébáyọ̀ Yakubu ní understanding now, now understand.
Thank you.
Ààrẹ Látòsá ní òdodo ọ̀rọ̀ ní Igwe sọ o.
Thank you. Thank you.
Òkèyẹlé Adébáyọ̀ Yakubu ní understanding. Ọlá ṣe ní kábíyèsí Olódùmarè. Ó ní That is pé ọ̀rọ̀ ń wọ́ lákẹ́ ẹ̀mí ara.
Thank you. Thank you.
Ọlá ìyá o.
Sir.
Níbi tíjọba orílẹ̀-èdè yìí wà ń lọ, ǹjẹ́ hope wà fún wa? Ǹjẹ́ hope wà fún Nàìjíríà?
Hope wà, ó kàn ṣòro sọ níta ni. Téèyàn bá sọ jù, àwọn tó máa ta rọ́bà fún tàbí tó máa là ní òkúta lórí máa pọ̀, nítorí àwọn tí wọn ò rí hope yẹn wípé ó ṣeé ṣe kó wáyé pọ̀ gan. Ẹ bẹ́ẹ̀ ni, ẹni wẹjú lẹ̀rú ń bà. Ohun tó wà lọ́ọ̀kan tó wà tí wọn ò bá tètè break stone tá à ń sọ yìí, Nàìjíríà máa jẹ ìyà tó ju eléyìí lọ. Ẹ jẹ́ kí n sọ fún àtúwọ̀n ní ara stone yẹn náà ni rice wà nínú ẹ̀. Jẹ́ mọ̀ pé foreign rice tẹ́ ń sọ yìí, àwọn kan wà tán ní agbára gan lórílẹ̀‐èdè yìí, àwọn cabal tí wọ́n jẹ́ pé wọ́n store rice yìí pamọ́, tó wá ń rebrand ẹ̀, tó wá ń kó jáde bíi foreign rice tó dẹ̀ wọ́n gan, láti sọ pé rárá, no going area.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn stone wọ̀nyí nìyẹn.
Bello Akeem ó ní, "You are on point."
Bẹ́ẹ̀ ni, so ó pọ̀ gan rẹpẹtẹ bẹ́ẹ̀.
You are on point, my dear brother.
Ṣùgbọ́n ohun tí wọ́n á fẹ́ bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu rè, ó yẹ kí wọ́n máa ṣe town hall meeting. Kí ni ìtumọ̀ town hall meeting? Ni ìjábọ̀ faraàlú. Ó ṣeé ṣe káwọn má lè sọ dáadáa bọ̀, tó yẹ kán ní spokesman.
Ẹ ṣùgbọ́n ẹ̀ ń tẹ́ ń sọ èyí dáa tí wọ́n ń gbọ́.
Máa sọ̀rọ̀ yẹn
Ntí ẹníjọba yín sọ wípé ẹ ń bá criticize yín, tó bá sọ̀rọ̀ àwọn láìda, ẹ̀wọ̀n oṣù 6 ni ó fi gbára. Sí nǹkan tó dáanu?
Ẹ bọ̀ tí tèmi sọ yìí, mi ò rò pé bóyá ó lè papọ̀ kí wọ́n á gbé mi lọ ẹ̀wọ̀n nígbà tó kì í ṣe àwọn bloggers kan tán ní Bọ́lá ìyá tí ẹ̀ ó hùwà tó wù yìí, ó yẹ kí ìjọba Nàìjíríà kan má gbà kan yìnbọn pa. Bloggers kan ló sọ. Bó dẹ̀ ṣe sọ báyìí, mo rẹ́rìn-ín, mo fẹ́ mo ré bọ́ lórí iṣẹ́ àní pé ẹ̀ṣẹ̀ wo ni mo wá ṣẹ̀? Gómìnà Central Bank gan tó pakú fún gbogbo wa, wọn ò yin bọ́ǹbù pa, èwo ní tèmi? But mo dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pé gbogbo wa pátápátá náà la mọ̀ ohun tó ń lọ. So nípa bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n máa jẹ́ káràlú gbọ́, kọ́kàn aráàlú lè máa balẹ̀ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n wọn ò fẹ́ sọ ọ̀rọ̀ stone yẹn jù, kẹ́ni tó ní blood pressure máa tètè kú wípé à kò sí hope, hope ṣì pọ̀, Nàìjíríà ṣì máa dáa gidi láìpẹ́ láì jìnnà.
Ẹni.